Mọ Yorùbá, ẹ má wá sí báyìí o.
Mo mọ̀ sí.
Wá sọ.
Ladies and gentlemen, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi. Mo kí yín tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀, mo kí yín tológun tológun. Brown skin girl yín náà ni Melanin Pumping, Aní tóyìnbó ní ẹkùn ọkọ̀. Ẹ káàbọ̀ sí Yorùbá Maestro fún tọ̀sẹ̀ yìí. Ẹ ti wọ̀ ó pé lórí Yorùbá Maestro, a ní àlejò wa mọ̀ láǹfààní láti sọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì kankan. Àlejò tí mo lè mú wá lónìí, ojú wọn jojú ẹ tó máa pa yín lẹ́rìn gan. Wọn kì í ṣe apanilẹ́rìn o, ṣùgbọ́n wọ́n máa pa yín lẹ́rìn gan torí wọ́n máa fẹ́ mu àmúyó, wọ́n á sì dì lọ́nà. Mi ò ní sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa ẹ wo, ẹ wo bó ṣe gún régé, ẹ wojú wọn, ah, ó fani mọ́ra. Oh, ẹ káàbọ̀. Ẹ kú ẹ kú ẹ kú mẹ́ni ẹ kú jọ́ mẹ́ta. Kí ẹ káàbọ̀ sí dáadáa dédé. Ẹ kú dédé. Ẹ kú dédé wòyí.
Ẹ ṣé gan-an.
Ṣàlàfíà ni. Àwọn ará ìlú ń kọ́?
Wọ́n wà.
Ní ṣókí, ẹ sọ nípa yín fún mi.
Orúkọ mi ni Olúwatóyìnlọ́ba.
What are you trying to say?
Content creator ni mí. Àti influencer.
Méjì. Ó di méjì. Ó yá.
Hey! Ṣé content creator kò ṣe Yorùbá ni? Ẹni tó máa create.
Ṣé Ọlọ́run mà lágbára o.
How many of ah, wait.
Four. Four.
Èló ni màá mú ní níbí báyìí?
Mẹ́rin. Mẹ́rin. Mẹ́rin.
Ẹ̀rí.
Ẹ nà content creator, influencer, ẹni tó máa create.
Two.
How many am I? Eh?
Mẹ́ta.
Kí ni?
Mẹ́rin.
Ẹ̀ one. A lè fi ṣe ẹyọ kan.
Ẹyọ kan lélẹ̀. Méjì.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹyọ kan. Ó yá.
You think say you dey wise?
Ó yá, ẹlẹ́kejì.
Méjì lélẹ̀.
Gbájú ẹ̀ ní arábìnrin.
Mẹ́ta lélẹ̀.
Ẹyọ kan. Ah.
Mẹ́rin lélẹ̀.
Ó yá, yá.
Ah. Mẹ́rin lélẹ̀.
Ẹ̀hẹ̀n.
Mo ti gbìyànjú sínsìn ní báyìí.
Ó yá, ẹ tẹ̀síwájú. Ẹni orúkọ yín ni Olúwatóyìnlọ́ba.
Olúwatóyìnlọ́ba.
Ẹ̀hẹ́n. Ṣé Olúwatóyìnlọ́ba nìkan lórúkọ yín?
Ọmọ no. Orúkọ mi ni.
No.
Okay.
God have mercy upon us.
Mi ò like ẹ̀.
Kí ni òkè nínú ní Yorùbá?
Níbi ló ń kí ẹ sọ òkè ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni.
Okay, bẹ́ẹ̀ni.
Òkè bẹ́ẹ̀ ni.
Oh!
Ẹ dá kínní. Ah ah, kí mo mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ni.
Ah.
Ẹ̀hẹ́n, ó yá. Ṣé ká tún bẹ̀rẹ̀? Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Olúwatóyìnlọ́ba Ìtàbíyì. Ìtàbíyì. Ṣé mi Ìtàbíyì?
Ìtábìyí.
Yes. Ìtàbíyì. Ọmọtara. Use me however you choose. However you chose it. Hey!
Ó dà pé màmá dàkíní ẹ̀ dákíní yìí.
Mo ń dá níbí báyìí o.
Mm-mm.
Mo ń dá o.
Ṣé ká tún bẹ̀rẹ̀?
Jẹ́ ká
No, mo gbọ́ no. Mo gbọ́ no.
Jẹ́ ká tẹ̀síwájú.
A máa tẹ̀síwájú ṣùgbọ́n mo gbọ́ no. Ẹ bá mi lu aago o. Ẹ lu aago yìí.
Hey. Ká máa tẹ̀síwájú.
Tẹ̀síwájú.
Yes.
Níbo lẹ ti wá? Yes.
Ó yá yá.
What have I done with my face?
Yá.
Sister!
Ìwọ ni sister, ó yá.
Ẹ like mi bí báyìí o.
Méjì ni like. Ó yá, méjì méjì.
Ẹ fẹ́ràn mi nínú bí báyìí o.
Ẹ nǹkan tí mo ṣe like ọtí yìí nìyẹn. Nǹkan tí mo ṣe fẹ́ràn ẹ̀ nìyẹn, tẹ́ bá ti gbé báyìí, ó máa fún yín ní Yorùbá. Ẹ̀hẹ́n. Ẹ pẹ̀lẹ́. Ibo lẹ ti wá?
Ọmọ Ogun State ni mi, mo ti.
State ẹ mú.
Ṣé state kò ṣe this?
Ìpínlẹ̀. Yá yá yá.
What have I done to my... Kí ni mo ti ṣe sí ara mi ní báyìí?
Bóyá kẹ má dé mọ́. Ẹ má dé mọ́. Ẹ nà. Tẹ bá dé ẹ kàn.
Ọmọ tààrà.
Mo lè fẹ́ràn yín o.
Oh, Olúwa.
Ibo lẹ ti pẹ́ ti wá?
Ogun State, Abẹ́òkúta to be precise.
Ogun State.
Ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀. Hey, gbà mí.
Ẹ mú, ẹ mú.
Ọlọ́run ẹ ṣàánú mi o. Hey!
Àti kúrò ní ẹ sọ nípa yín fún mi. Àti kúrò ní ẹ sọ nípa yín fún mi. Ibo lẹ ti wá?
Ọmọ Ogun State mi ní Ogun.
Ẹ̀yà, ibo lẹ sọ pé ẹ ti wá?
Ẹ pa mí.
Mo dáríjì yín, ibo lẹ sọ pé ẹ ti wá?
Abẹ́òkúta, Ogun ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn. Níbo ní ìpínlẹ̀ Ògùn?
Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Bẹ́ẹ̀.
Abẹ́òkúta. Kí lẹ̀ ń ṣe? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Marketing consultant ni mí àti
Ẹ mú. Ẹ mú. Ẹ mú ná.
Ṣé ẹ dúró o? Ṣé consultant kò
Olùta, ẹ lè rí olùtajà tajà tajà.
kò ṣe nínú Yorùbá dictionary?
Ẹ mú kíní iná. Ẹ mú ná. Tẹ bá ti sọ, ẹ̀yẹ kan mú. Kẹ wá béèrè, ẹ dúró fún eléyìí tí màá sọ fún yín.
Mo fẹ́ tissue.
Ẹ bá mi wá.
Mo ti ké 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 síbi báyìí.
Ẹ ti sọ nǹkan tẹ́ ń ṣe.
Ẹ ṣé gan-an o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú fẹ́ o.
Ẹ̀yin àwa nìyẹn. Ilé ẹ̀kọ́ wo lẹ lọ? Mo tó pé kẹ́ sọ nípa yín. Ṣé tẹ bá fẹ́ sọ nípa yín fún yàn? If you want to introduce yourself, are you going to just say, "My name is and this is what I do"? Tell us, ẹ sọ púpọ̀ sí fún wa nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Mo lè ti wá, ilé ẹ̀kọ́ tẹ́ lọ, nǹkan tẹ́ kà.
Okay. Oh, ẹ bẹ́ẹ̀ ni.
Okay.
Bẹ́ẹ̀ ni, wait. Bẹ́ẹ̀ ni.
Wait.
Bẹ́ẹ̀ ni, dúró. Bẹ́ẹ̀ ni, dúró. Mo lọ sí Covenant University, ilé
Yunifásitì.
Ìgbìgbà.
Gbígbà. Níbo ni?
Ilé gíga.
Ilé ìgbìgbà. Dírẹ́ǹkì, ẹmu kínní, ẹ gbé nǹkan sára ilé ìgbìgbà.
Eléyìí ilé.
Ilé ìgbìgbà. Ẹ bá wa mú nǹkan. Ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ sí ilé ẹ̀kọ́ gíga Covenant. Kí lẹ kà?
Mo ka mass communication ní ìpínlẹ̀ Ògùn.
Kí ni mass communication?
Gbogbo ìsọ̀rọ̀.
Gbogbo.
Gbogbo Sọ̀rọ̀ is not.
Is it not? Ẹ mú kíní.
Ṣé kò ṣe?
Ṣé èmi àti yín kọ́ la jọ ń sọ̀rọ̀?
Ṣé kò ṣe?
Ṣé kò sí kí ni?
Ṣé kò ṣe?
Emu, emu, emu.
Ṣé kò ṣe?
Àní kẹ́ ẹ mú.
Gbogbo gíga.
Nígbà tí èmi àti yín sọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ṣé kò ṣe? Ta lẹ ń bá sọ̀rọ̀?
Ṣé kò dúró?
Bọ̀ ó di méjì. That's what I'm doing. Yeah. Ẹ dá kínní yìí.
Mo dà o, mo rọ ní ilé báyìí.
Gbogbo ìsọ̀rọ̀. Ọdún wo lẹ parí?
2018 ni mo parí.
Kí lẹ fẹ́ràn jù nípa iṣẹ́ tẹ̀ ń ṣe?
Mo like mo
Mo like. Ọ̀yà.
Máa mú mo fẹ́ parí nǹkan tí mo fẹ́ sọ. Mo gbìyànjú, mo fẹ́ràn opportunity láti
Ẹ mú láti ṣe kí ni? Opportunity láti ṣe kí ni? Sorry, sorry, no.
Opportunity láti rí àwọn èèyàn tó wà ní industry mi ni.
Èèyàn.
So mo fẹ́ràn yẹn ni.
Ẹ mú tó wá sọ̀rọ̀. Ǹjà kí ni bá yín dà? Rárá.
Ó ṣe gan-an. Mo ti lọ. Oh my God. Oh, oh, oh.
Ó Ọlọ́run mi.
Oh, Jésù mi. Jésù.
Ó yá. Tí wọ́n bá bi yín pé kí lẹ fẹ́ràn nípa iṣẹ́ tẹ̀ ń ṣe pẹ̀lú nǹkan tẹ̀ sọ, ẹ lè sọ wípé mo fẹ́ràn àǹfààní tó wà níbi rírí àwọn tí a jọ ń ṣe iṣẹ́ kan náà. Ká lè jọ sọ̀rọ̀, ká lè jọ fi ọ̀rọ̀ wérọ̀, ká fi ọgbọ́n wé ọgbọ́n. Ṣé yé yín? Ní ṣókí. Ṣùgbọ́n ìyẹn lè gùn, ẹ lè sọ pé mo fẹ́ràn àǹfààní tó wà nínú rírí àbí pípàdé àwọn tí a jọ ń ṣe iṣẹ́ kan náà. Ẹ̀yin.
Ní
Pípàdé. Àbí rírí.
Mo ṣe olùkọ́ mi.
Ẹ̀yin, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n, ní báyìí, tí n bá fẹ́ bi yín pé ṣé ẹ mọ, ẹ jẹ́ bi yín léèrè. Tí 20 bá jẹ́ 20, kí ni 50? 20 ogún. Ẹ̀hẹ́n, kí ni 50?
Ogún lé.
Kí ni? Ilé kí ni?
20 lé 10. Minus 10.
20 lé 10.
Ogún lé, ogún is 20. 20 lé méjì ní 10.
Ẹ ṣàlàyé fún mi nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ.
20 lé méjì. Ogún is 20. 20 plus 20 is 40. Ká máa wá fi 10 nínú.
Ah, ẹ
Hey!
20 lé 10.
Olúwa mi ò, mo ti mu ògógóró yìí tán. Mo ti lọ. Cheers.
Ẹ̀hẹ́n. Tí 30, mo sọ pé tí 20 bá jẹ́ 20, kí ni 50? 50 jẹ́ 50.
Okay.
Mi ò sọ pé àádọ́ta. Àádọ́ta. Not àádọ́ta. Ẹ lè gbọ́ Yorùbá.
Àádọ́ta.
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 Ẹ̀hẹ̀n. E méjì, A méjì.
Àá.
Mi sọ kẹ́ hallelujah. Àádọ́ta. Ẹ̀hẹ̀n,
Ṣé olùkọ́ mi?
Àwa nìyẹn. Ẹ jẹ́ wá bi yín ní ìbéèrè mi. Tí ẹ bá lè fa ọwọ́ aago sẹ́yìn, turn back the hands of time.
Okay.
Kí lẹ máa gba Olúwatóní kékeré? Ìmọ̀ràn wo lẹ máa gba Olúwatóní kékeré?
Máa sọ fún Olúwatóní kékeré pé kó má tẹ̀lé ọkùnrin nínú ìkọ̀wé kékeré.
Ṣé ẹ̀yin fẹ́ yọ kúrò ní ìkọ̀wé kékeré ni?
Máa sọ fún.
Èwo ni ìkọ̀wé kékeré? Ìkọ̀wé kékeré òun ni.
Secondary school. Kékeré ni now.
Kékeré is alákọ̀ọ́bẹ̀rẹ̀.
That's nursery.
Nursery, kékeré lè jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Kí ni secondary?
Secondary school lè jẹ́ girama.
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 Mi lọ sí girama o.
Ẹ lọ secondary school.
Mi lọ, mo lọ college.
Ẹ kí ni secondary school?
College.
College.
Ṣé girama ni wọ́n máa sọ nínú Yorùbá ni?
Ẹ lè sọ pé girama.
Ok, girama ni secondary school.
Ẹ lè pè ní girama, ẹ lè pè ní
Ok, máa sọ fún Tóní kékeré pé máa tẹ̀lé ọkùnrin torí ọkùnrin máa já sí wàhálà níbẹ̀ yẹn.
Níbo? Ọkùnrin máa já sí wàhálà níbo?
Ó máa Ó máa fi sínú wàhálà.
Girama.
Kó máa tẹ̀lé ọkùnrin ni.
Rárá.
Rárá.
Nǹkan tẹ́ máa sọ fún nìyẹn.
Tó máa ti já mi, tó máa ti gíga.
Sign language gíga síbò. Kò yé mi.
Èmi náà kò yé mi. Mo fẹ́ sọ, mo mi lè sọ. Mo fẹ́ sọ.
Kó má tẹ̀lé ọkùnrin tó máa ti gíga.
Mo kó máa tẹ̀lé ọkùnrin láì tẹ̀lé ìwé.
Tẹ̀lé ìwé.
Tẹ̀lé ìwé, fi ọkùnrin sílẹ̀ ilé
Ìwé ilé.
Ilé ìwé.
Kó dúró nílé ìwé, kó má tẹ̀lé ọkùnrin.
Olúwa máa wà pẹ̀lú ẹ̀. Ó mọ nǹkan tí mo sọ.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Yes.
Ah, yes. Yá ó yá ó yá ó yá ó yá.
Ẹni tó ń lo ago yẹn kò dáa o.
Kò dáa, èmi náà mọ̀. Kò dáa, èèyàn burúkú ni.
Èèyàn, ẹ má máa trust èèyàn o. Èèyàn máa
Trust méjì.
Ẹ má máa tẹ̀lé èèyàn o. Èèyàn máa
Ó yá.
Yéé pa! Okay.
Báyìí, mo wá fẹ́ kẹ́ mú nọ́mbà láti 1 títí dé
Ṣé 5 wà níbẹ̀ yẹn?
5 títí 1 títí dé 5.
Ẹyọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Márùn-ún.
Márùn. Ah. Ìbéèrè karùn-ún. Oníṣẹ́ mọ iṣẹ́ lóògùn iṣẹ́.
Kí ni yẹn? Ogun iṣẹ́. Kí ni ogun iṣẹ́?
Ẹ mọ iṣẹ́ lóògùn iṣẹ́.
Ogun State.
Bóyá Ẹ ka 1 to 10 ní Yorùbá.
Ogun. Ẹyọ̀kan.
Kí ni ilé ẹyọkan?
Ìkan.
Ìkan. Kí ló dé bẹ́ẹ̀?
Ọ̀kan. Òkó. Wait, ẹyọ̀kan.
Ẹ kò ń ṣe ẹyọkan o.
Ó sọ fún mi pé kí n ka 1 to 10
Ní Yorùbá.
Ọ̀kan.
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 Yé mi.
Karùn-ún náà.
Karùn-ún, kí ni karùn-ún?
Eight.
Ah!
Kí ni karùn-ún?
Ẹ ti sọ pé karùn-ún, márùn-ún, olè ní. Olè.
Ẹyọkan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, mẹ́sàn-án, mẹ́.
Ah, Olúwa.
Olúwa! Ẹ gbà mí lọ́wọ́.
Ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá.
Yorùbá Maestro.
Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje.
Èje.
Seven is méje or èje.
Oh, èje, méje.
Eight is ẹ̀jọ or mẹ́jọ. Nine is mẹ́sàn.
10 is mẹ́wàá.
10 is mẹ́wàá.
Yeah.
Ẹ jẹ́ wá bí ṣé ẹ lè pera yín ní Yorùbá maestro?
Mi lè pé èmi ní Yorùbá maestro. Mi Anything.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Anything.
Sister, kí ni mo ṣe fún yín?
Ẹ mú nǹkan.
Kí ni mo ṣe fún ẹni tó lo aago yín báyìí báyìí?
Tẹ bá sọ̀rọ̀ ìjà ti fẹ́ parí o. Tẹ bá sọ̀rọ̀.
Bọ̀ kí ni mo ṣe ẹni tó Lago lago?
Bọ̀. Méjì bọ̀. Ó yá yá.
Mo ti parí drink ògógóró yìí o. Mo ti ṣe tán nísinsìnyí. Kí ni plan yìí? Kí ni?
Irú àlejò wo ni? Ó yá. Ẹ̀yin lẹ sọ̀rọ̀.
Kí lẹ sọ?
Mo ní ṣe lè pera yín ní Yorùbá maestro.
Mi lè pe ara mi ní Yorùbá maestro torí pé mi mọ Yorùbá, mi gbìyànjú ni. Mo mọ pronunciation, but mi lè sọ ni. Mo mọ nǹkan tó ń sọ, but mi lè sọ.
Ìmọ̀ràn wo lẹ máa wá gba àwọn èèyàn nípa èdè Yorùbá? Ìmọ̀ràn. What advice? Advice.
What advice?
I say, would you like, what would you advise people about Yoruba language?
Má sọ fún ẹ̀yin tẹ́ wò mí, má sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ láti sọ Yorùbá ní torí pé ó máa dára fún ẹ. Because nísìnyí tí mi ò mọ̀ ẹ dúró díẹ̀.
Because
Tí mi ò mọ̀ sísìn ni mo ti mu ògógóró tán. So kẹ́ mọ̀ so that ẹ máa ẹni need láti ẹni need láti jẹ ògógóró. Torí pé mo ti lọ fàfà.
Ó yá, ọyọ mi ò ní gbàgbé. Ẹ kọ́kọ́ mọtí fún gbogbo àwọn ilé ìtẹ̀sí sọ yìí. Ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀.
Jésù Kristi Olúwa, mi mọ̀ pé Yorùbá ti Yorùbá ti
Ẹ sọ Yorùbá. Yorùbá ti kí nìyẹn?
Ó ti ṣe mí bákan bákan. Láyé yìí, mi ò ní sọ ni o. Mo ti
Láyé mi ò ní sọ kí nìyẹn? Mi ò ní sọ Yorùbá.
Mo ti suffer.
Àbí? Ẹ mọtí, ẹ mọtí.
Tí ẹ mọ Yorùbá, ẹ má wá sí Dubai o.
Ẹ mọtí. Ẹ
Wá suffer. You will suffer. You will suffer.
Ẹ ṣọ́.
Yeah. Okay.
Ẹ ṣe. So ẹ̀yin ará ilé.
Ṣé kí n close ẹ̀?
Ẹ ṣáà gbogbo ilé. Àlejò wa yìí. Àgbàlagbì. Ẹ sọ pé ẹ ti lọ síbo, ẹ ti lọ pàpà.
Ẹ ṣe dẹ̀ wò wá fún tọ̀sẹ̀ yìí pẹ̀lú àlejò. Wọn ò lè sọ fún wa nípa iṣẹ́ tó ń ṣe, kí wọ́n tiẹ̀ kọ́ wa nípa nǹkan tó ń ṣe, torí pé wọ́n lo 20 ọdún láti sọ nípa ara wọn. You spent so many years introducing yourself.
Kò ṣe ẹjọ́ mi o.
Ó yé mi, ṣùgbọ́n ẹ ti mọ bá ṣe máa ń ṣe. Ẹ bá wa tẹ̀lé, ẹ bá wa fẹ́ràn, kẹ́ sì bá wa fọ́n ká fún àwọn ọ̀rẹ́ yín, àwọn olólùfẹ́ yín àti àwọn ọ̀tá yín pé Yorùbá Maestro òun ni kẹ́ ẹ máa wò. Ẹ wá bá wa sọ bóyá àlejò wa yìí, kí la lè ṣe láti fi ràn wọ́n lọ́wọ́? Ẹ jẹ́ ká mọ̀.
GoFundMe account. Ẹ ṣé gan.